Sí ọwọ́ di làgbà o. Ọ̀sán já dọ̀pá.
Omi ojú ń ṣàn.
Olùfẹ́ gbogbo ń fojú ṣògbèrè ẹ̀kún. Abẹ́ orí kékeré já lórí ìfẹ́ kọ́lá.
Èyí ni àwọn ẹbí fi ń kéde ikú màmá wa, late Madam Felicia Olúṣọlá ní Falọdún, aka Èyèjì, tí ó sùn nínú Olúwa ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Bí ètò ìsìnkú màmá yóò ṣe lọ nìyí o. Friday 5 November, ní dédé agogo 5 ní wẹ́kẹ̀mí àṣálẹ̀ orin onígbàgbọ́ yóò wáyé at Mama Resident, Erudu Street, Ọ̀rìn Èkìtì. Ní ọjọ́ Sátidé ní àwọn máa fi eru fún eru, iyẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ ní dédé agogo 7 òwúrọ̀ ní ilé màmá, Erudu Street, Ọ̀rìn Èkìtì. Nínú ìjọ CAC Òkè Ìràpadà, Ìfàkì Road, Ọ̀rìn Èkìtì ní ìdúpẹ́ ìjọ ẹni ọmọ sí yóò ti wáyé o ní dédé agogo 11 òwúrọ̀. Lẹ́yìn èyí ní ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu àti ìgbàlejò yóò tẹ̀lé ní pápá ilé ìjọsìn yìí bákan náà. Súnrẹ́ o màmá. Màmá, oríkì rẹ̀ rèé: ọmọ bí àkàkèwé ṣe, ọmọ òróró ládì, òróró tapótapó, ó kùn sókè, ó tán lórí, ọmọ yóò gbé lákàá àká yíó, ọmọ amùkẹ́ ìwó kulugbín kulugbín, ọmọ amúwárà ara ṣíó. Màmá, a ó pàdé lẹ́sẹ̀ Olùgbàlà níbi tí ìpínyà kò ní sí mọ́. Gbogbo àwọn ọmọ rẹ̀ ni wọ́n ní ká kéde lórúkọ gbogbo ẹbí pátápátá.
On the other side, I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Bí ó tilẹ̀ jẹ́ ènìyàn, ilé làbọ̀ sí mi oko. Ènìyàn èrò sọ́run ní gbogbo wa jẹ́. Bẹ́ẹ̀ni, àtìpó ẹ má gbàgbé báyé ṣe ń lọ lènìyàn ń kúrò. Báyé ṣe ń lọ lènìyàn ń kúrò lẹ́yọ̀. Pàdé. Ó dojú àlá, ó darin náà kó. Yóò ṣe nígbà tá ó fojú kojú. A ó pàdé. A ó pàdé. Ọjọ́ jìnnà síra wọn. Ọdún dẹ̀ jìnnà síra wọn. Gbogbo ẹbí tí kò sẹ́kún.